Ọjà láyé ó nànà ọlá ẹ̀dá on production o.
Africraft.
It's MK Star Production.
Orí mi má jẹ́ ṣiṣẹ́, ẹlẹ́dàá mi jẹ́ kí n rọ́nà lọ. Orí mi má jẹ́ ṣiṣẹ́, ẹlẹ́dàá mi jẹ́ kí n rọ́nà lọ. Jẹ́ kí n rọ́nà lọ iye. Ẹṣin tó kú lèrè ń tán sí, Olúwa no let me fall down. I dey hustle every day, I no be lazy woman be Olúwa no keep me hanging. Tó bá ṣẹlẹ̀ jẹ́ kán rí gbọ́, àwọn tó ṣàbòsí mi every day. Ẹ wá lùbáríkà lójú mi, my mommy pray for me. Mi má jẹ́ ṣiṣẹ́, ẹlẹ́dàá mi jẹ́ kí n rọ́nà lọ. Orí mi má jẹ́ ṣiṣẹ́, ẹlẹ́dàá mi jẹ́ kí n rọ́nà lọ. Jẹ́ kí n rọ́nà lọ iye. Tí mi ò bá lówó láyé irọ́ ni, láyé mi mi ò fẹ́ yá. Olúwa gan ti mọ ojú ẹlẹ́gbà yàtọ̀ sọ́ba léńdé. More money, more blessing. Olúwa wáyà máa yàzà. Fine boy need the money. Fún mi lówó make I start dey jolly. Kí ló ṣe wọ́n tán fi rànjú? Àṣàsìn wọn ò gbẹbọ mọ́. God dey my back. Mi ò bá ní parọ́ bàbá dey my back òfo. Mi ò kí ń fiṣẹ́ ṣeré, ó ṣàmọ̀ sùúrù láyé. Kọ́ ẹ fojú di mí, àsìkò mi máa tó ní. Mi má jẹ́ ṣiṣẹ́, ẹlẹ́dàá mi jẹ́ kí n rọ́nà lọ. Orí mi má jẹ́ ṣiṣẹ́, ẹlẹ́dàá mi jẹ́ kí n rọ́nà lọ. Jẹ́ kí n rọ́nà lọ iye. Ẹṣin tó kú lèrè ń tán sí, Olúwa ló let me fall down. I dey hustle every day, I no be lazy woman be Olúwa no keep me hanging. Tó bá ṣẹlẹ̀ jẹ́ kán rí gbọ́, àwọn tó ṣàbòsí mi every day. Ẹ wá lùbáríkà lójú mi, my mommy pray for me.